Tí ń kùn nínú ìrókò, iná tí ń jó níbodè ọ̀run.
Yéyé o, ikú màrè o nígbà iná, àrùn màrè o níkùmọ̀ lọ́rùn.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú ìyálẹ̀ta. Mo kí gbogbo ọmọ Yorùbá àtẹni tí èsè Yorùbá tọ́lọ́run fún láǹfààní tó gbọ́ èdè Yorùbá, gbogbo wa mo kí o. Ẹ bá mi wá nǹkan kẹ́ fìdílé tàbí kẹ́ fi ìdílé nǹkan. Yóò dára fún gbogbo wa, kò ní dàálẹ̀ mọ́ wa lọ́wọ́, àníwà bákan náà bí odò adágún. Yóò dọ́gba fún wa gẹ́gẹ́ bí etí aṣọ. Ànàmúntọ̀gà, gbogbo èròǹgbà wa yóò máa gún gẹ́gẹ́. Iṣẹ́ tí mo fẹ́ fi ta wá lọ́rẹ̀ yìí, ẹ rí i pé tí ẹlòmíín bá lọ ìlú òkèèrè tó bá wálé, bóyá ó jàjà lọ family house, àbọ̀ lọ àwùjọ àwọn ẹgbẹ́ rẹ̀, àbọ̀ kò tiẹ̀ wọ̀lú lásán, wọ́n ó sì já ògo rẹ̀ bọ́ tàbí wọ́n kọ́ ọ́ bọ̀ lára. Àwọn ènìyàn ń béèrè pé báwo wọ́n ṣe jáni bọ́, báwọn ṣe jógo ẹni bọ́, ọ̀yà látìrẹ̀ kọ́ gbọ́. Bẹ́ẹ̀ lọ́mí ìbádé family house ẹ̀, àbá bá wọ ibi tí wọ́n ti bí, ọmọ àwọn bá padà sí ìlú tí ń gbé tàbí tí wọ́n padà síbi iṣẹ́, bíi kí jàǹkáríwọ̀ máa bò ó, tàbí kí wọ́n fún ní sack letter, tàbí kí wọ́n fún ní query letter, tàbí kí wọ́n da hatred sí lára ẹni tí ayé kì í tí kórìíra tẹ́lẹ̀, kí wọ́n bẹ̀rẹ̀ sí ní kórìíra rẹ̀. Ẹ̀sẹ̀ àìmọwọ́mọ̀dí ó di kí wọ́n kó lé níwájú. Ìka wa mi ọwá wí tí ayé òní náà sí wa o, ayé òní faṣọ gbèsè wọ̀ wá. Ẹni títí ń tà tí ń rà, táyé ń ba ná, táyé ń ba rà, yọba dẹni tí ń pa gbèsè wọlé wá wá gbọ́. Òun níṣẹ́ tí mo fẹ́ kọ́ wa yìí. Ẹ ti jókòó, ẹ ti fún mi létí ìtọ̀tọ̀, ẹ ti fi tò sílẹ̀. Ẹ lọ bá mi wá èèpo igi ìrókò tí ń jẹun dáadáa, èèpo igi ìrókò tí ń jẹun dáadáa. Ẹlẹ́ni àwọn abèrè pé ó ti ń jẹun dáadáa, ẹ à béèrè lọ́wọ́ àwọn ọ̀jọ̀gbọ́n. Ìrókò tí ti ń jẹun dáadáa látọjọ́ tó ti pẹ́, èèpo rẹ̀ ní kó pa. Àmọ́ tó bá ti pa àpò rẹ̀, bùn ní nǹkan o, bùn ní nǹkan o. Ọba ti pa àpò rẹ̀, ó wá já ewé rẹ̀. Èyí tí bá ti ń jẹun dáadáa mi yóò ti ga fíofío. Ọba gbìyànjú tó bá omi ilé kéré lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, kó já ewé rẹ̀. Ọba lọ́mù bá sì fún ọ láǹfààní tó réwé rẹ̀ já já. Egbò igi pèrègún, ewé má fọwọ́ kan màmí tó jẹ́ òríjínà tútù. Ẹ lọ ọ̀dọ̀ àwọn alágbẹ̀dẹ ìpẹ́pẹ́ irin tí ń gbọ́n dálẹ̀ bí wọ́n ṣe ń lurin, ẹ tọ́jú rẹ̀. Ẹ ti tọ́jú rẹ̀. Ẹ́.
Ìyá mi òkùnkùn tí ń kùn nínú ìrókò, iná tí ń jó níbodè ọ̀run.
Ewé ọ̀dúndún asòdedẹ̀rọ̀, ewé ọ̀dúndún ọjọ́ ewé àbámọ́dá báyìí. Òun tó ṣe pèkìtìpèkìtì ju àbámọ́dá lọ, àmọ́ òun kì í fẹ̀ tó àbámọ́dá. Àwòrán rẹ̀ lẹ́ ń wò yìí. Iṣu ògìrì sákọ́ àtàwọn nǹkan yòókù. Tá a bá kó gbogbo ẹ̀jọ́ tán àtàwọn nǹkan yòókù tó tún kù tó tún kù tó tún kù, á wàá fi orí ọkà tẹ́lẹ̀ inú igbá, ibẹ̀ là á parí ẹ̀ sí. Olódùmarè o, aláboyún lò ó, ọmọ kékeré lò ó, àgbà lò ó. Iṣẹ́ yìí dáa gan ni o. Iṣẹ́ àwọn àgbàlagbà ní táyé kì í fi jáni bọ́, tí wọ́n sì fi já ògo ni bọ́, kódà tí wọ́n fi pa ògo ẹni mọ́ni lára. Ẹni títí ń dún fún tó bá lọ bí àwọn tí wọ́n fẹ́ràn rẹ̀, wọ́n jà bọ́, wọ́n ó tilẹ̀kùn rẹ̀ débi pé kò ní dún mọ́. Ayé ò ní pa wá tògótògó o.
Wọn ò ní tẹ ògo wa rí o. Gbogbo ẹni títí ná tí ń gbọ́ ètò mi, ẹ̀ ní daláì ní ná mọ́ o. Gbogbo ẹni títí ń rí lò, ẹ̀ ní daláì rí lò mọ́ o. Ọlà yín yóò máa búyọ sí, yóò máa búyọ sí, yóò máa búyọ sí, yóò máa búyọ. Aboyún lẹ́yìn ò ní kú, àgàyọ́ tọ́ wà lábòsùn. Gbogbo ẹ̀yin aláboyún, ẹ bá ti ń fi kọ́ tọ̀tún kúnlẹ̀ bẹ́ẹ̀ lẹ́ẹ̀ máa fi tòsì dìde. Ẹ̀yin dírẹ́bà, àwàyè lẹ́ẹ̀ máa wà, ẹ̀ ní wàwà dànù. Ẹ̀yin àgbẹ̀ aboko tẹ́tẹ́rẹ́rẹ́, àròyè lẹ́ẹ̀ máa ró o. Iná ò ní jókòó yín, màálù ò ní jẹ kó yín o. Àdàrà fún yín. Èmi ọmọ yín náà ní Lukman ọmọ àyẹ̀dàrẹ̀ bàbá ọgbọ́n ọmọdé àgbà. Ọ̀yà mú nọ́mbà yẹn mọ́dọ̀ +2348032983298. Nọ́mbà tí mo pè é, tọ́ bá ti pè é tí yóò lọ, mi ò sí lórílẹ̀‐èdè Nàìjíríà ni, bá mi sọ̀rọ̀ ní WhatsApp. Ìbéèrè nípa ìrìn àjò ẹni ni àbí òun ṣiṣẹ́ kò lọ déédé, ìtọ́jú ara lánàá ewé àtegbò, ẹ ti wọlé ọkọ látọjọ́ tó ti pẹ́, ẹ̀ ń wá kí ọ̀lẹ́ ayọ̀ sọ oògùn ọmọ òsì, oògùn àrùn lọ́wà, jẹ́wọ́ ara rẹ ká lè sọ ewé tó lò sí. Èyí tó bá fẹ́ àbá yín ṣe ájò tá a ti fílà látọjọ́ tó ti pẹ́ ni àbí èyí tá a tiẹ̀ ti sọ̀rọ̀ ń pa rẹ̀, ẹbí wá. Má béèrè oògùn owó o, má béèrè àfọ̀ṣẹ, má béèrè àgádágodo o, má béèrè nǹkan àṣàṣì lọ́wọ́ mi o. Àrẹ̀mọ lèmi máa ṣe o, èmi ìjáwé ẹ̀jẹ̀ o. Yọ̀yẹ̀ gbogbo wa kò ní yẹ̀ lẹ̀. Níta bọ́lá lọ́wọ́ ó ṣe kò ní ṣe tọ̀tá wa. Àǹfààní wà fẹ́ni tó fẹ́ jẹ́ yín group o. Group yìí ọ̀nà méjì ló dá sí: private ń bẹ, public ń bẹ. Public ọ̀fẹ́ ni, ọ̀ láǹfààní ìbéèrè kankan. Ṣùgbọ́n àwọn tó wà ní private, ó béèrè àlá rẹ̀ lọ́fẹ̀ẹ́ láì gbà kọ́bọ̀. Àbọ̀ fẹ́ máa béèrè àwọn iṣẹ́ kan, á máa ṣàlàyé ẹ̀ fún un tó sì máa gbà á lọ́fẹ̀ẹ́. Ó bá fi 10,000 wọlé, ó sì máa ṣe 10,000 bí oṣù bá parí. Tó ẹ̀ńtà wà lórílẹ̀‐èdè Benin, sẹ́mi lẹ́yìn ọ̀sẹ̀ tí í ṣe àpò 5 sẹ́fà, bó ṣe jẹ́ nìyẹn. Ẹ bá ti pe nọ́mbà Nàìjíríà mi tí ò lọ, àwọn nọ́mbà tẹ̀ ń wo ìtẹ́ ti pe nọ́mbà MTN Nàìjíríà yìí tí ò lọ, ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp ẹ̀, òun ní hotline WhatsApp nọ́mbà mi. Ẹ bá mi sọ̀rọ̀ lórí nọ́mbà orílẹ̀-èdè Benin. So á dára fún wa, kò ní dàlẹ̀ lágbára Ọlọ́run. Bẹ́tọ̀ yìí bá tẹ̀ ọ́ lọ́wọ́, ẹ máa pín, ẹ máa pín. Ìwọ tó bá fẹ́ iṣẹ́ yìí, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà, ẹ kàn sí, àbá yín ṣe, àbá yín ṣe. Bó ṣe jẹ́ nìyẹn. Tiwa lọ́lọ́run ó ṣe, kò ní ṣe tàtà wa. Tó òjò kì í balẹ̀ kọ́tà sí ilẹ̀, olóore gbogbo wa kò ní tà sí wa. Àgbàrá kì í fodò, olóore wo ò ní fòwárù. Bí tá a bá wà lórí wọ́n wà wá rí, tiwa ò ní sọ̀rọ̀ ṣe o. Tó ọ̀tọ̀ lẹ́nu ó kò ní kù. Ire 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 kàbìtì nílé gbogbo wa o.
Ikú márè o níjà iná, àrùn márè o níkùmọ̀ lọ́rùn.
Ìyá mi òkùnkùn tí ń kù nínú ìrókò, iná tí ń jó gẹ́rẹ́gẹ́rẹ́ lórí omi, òwìwí adẹ́rùbọ̀yè, jẹjẹrẹ tí ń jẹlé igi, dúdú lẹ́yàwó, pupa lẹ́yàwó, òjò ọmọ lọ́mọnù sí kòtò ikú.